Arẹwà òṣèré yìí ní àbámọ̀ tó lágbára jù láyé mi ni bí mo ṣe lọ́kọ. Arẹwà òṣèrébìnrin onítìátà ilé wa kan tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta nínú sinimá àgbéléwò lédè òyìnbó, Iniobong Edo, táwọn èèyàn mọ̀ sí Ini Edo, ti sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn tó sì máa ń kábàámọ̀ pé ó ṣẹlẹ̀ sóun. Ó ní lára àwọn nǹkan tóun ò bá yí padà tó bá ṣeé ṣe ni bóun ti ṣe ṣègbéyàwó rí. Lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gbajúmọ̀ oníròyìn orí ẹ̀rọ ayélujára kan, Chude Jideonwo, ní obìnrin ẹni ọdún 41 yìí ti sọ̀rọ̀ nípa ìgbéyàwó ẹ̀ ìgbà kan àti bí iná kò ṣe wọ̀ mọ́ láàrin òun àtọkọ ẹ̀ náà tígbéyàwó ọ̀hún sì padà forí ṣọpọ́n. Ó ní ìgbéyàwó òun tó wáyé lọ́dún 2008 kì í ṣe nǹkan tó wu òun, àwọn mọ̀lẹ́bí òun ni wọ́n ṣọ̀nà bó ṣe wáyé. Nínú oṣù kọkànlá ọdún 2008 ni obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom yìí ṣègbéyàwó pẹ̀lú ọkùnrin oníṣòwò kan, Philip Ehiagwina, tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe bùgbé, àmọ́ tí ìgbéyàwó náà kò tọ́jọ́ pẹ̀lú bó ṣe padà túká lọ́dún 2013. Ó ní èèyàn tóun rí i pé ó dáa fóun lẹni tóun dúró dè láti ṣe adé orí òun, káwọn mọ̀lẹ́bí òun tó fi dandan gbọ̀n lé pé ọkùnrin yẹn ni kóun fẹ́. Bákan náà ló sọ̀rọ̀ nípa ìdí tó fi jẹ́ pé ẹlòmíì ló bá gbé oyún tóun náà fi di ìyá àbúrò. Ó sọ̀rọ̀ síwájú sí i pé mo kábàámọ̀ gidi lórí ìgbésẹ̀ mi láti lọ́kọ, nítorí kì í tiẹ̀ ṣe ìgbésẹ̀ tó yẹ rárá fún mi láti gbé ni. Mo pinnu láti jẹ́ kí obìnrin míì bá mi gbé oyún nítorí bí oyún ṣe ń bàjẹ́ lára mi. Nígbà tó sì di pé ó sú mi tí mi ò lọ́kọ ni mo fi rò ó pé èmi náà ń fẹ́ ọmọ fúnra mi, yálà mo lọ́kọ tàbí mi ò ní. Ìgbà tí mo ṣáà rò pé ọ̀nà àbáyọ wo ló tún wà nílẹ̀, àgàgà pẹ̀lú bí mo ṣe fẹ́ kó jẹ́ ọmọ mi gangan, bí mo ṣe rò ó láti lo ẹyin inú mi nìyẹn. Ọlọ́run sì ṣe ẹyin mi dáa, bó ṣe di pé mo gbìyànjú ẹ̀ nìyẹn. Lọ́dún 2021 ni òṣèré náà di ọlọ́mọ láyè lẹ́yìn tí wọ́n bá gbé oyún náà títí tí àsìkò ìbímọ fi tó. Ó ní bí oyún ṣe ń wálẹ̀ lára òun ló sún òun débẹ̀. Ọmọ ọjọ́ náà lọ́hùn sì ṣì wà láyé àti láàyè títí dòní. Monísọ́lá Sàká ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.